Àríkẹ́ Alóògùnlápó, Àríkẹ́ Alóògùnlápó. Welcome back to my YouTube channel, Yorùbá TV. Tí ẹ wọ part two movie yìí, ẹ like, ẹ subscribe, kẹ́ sì drop orúkọ favourite actor àti actress ní sí comment section. In this movie preview, a máa sọ fún yín nígbà tí part two máa jáde, kí ló ṣẹlẹ̀ ní part one àti kí ni ó ṣe ṣe kí ẹ máa expect ní part two sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tí ó kọ́ni ní ẹ̀kọ́ tí àwọn àgbààgbà òṣèré sì kópa nínú rẹ̀. Ibẹ̀ la ti rí Ọdúnládé Adékọ́lá, Juliet Jatto, Wùmí Ajíbóyè, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sinimá tí a pè àkọlé rẹ̀ ní Àríkẹ́ Alóògùnlápó yìí jẹ́ sinimá tí ó sọ nípa Àríkẹ́ àti Angel tó jẹ́ ọ̀gára ọlọ́ṣà. Àríkẹ́ jẹ́ alágbára obìnrin tí gbogbo àwọn aráàlú rẹ̀ sì wò pé ó máa ń lo agbára yìí bí kò ṣe yẹ. Àmọ́ bí Yorùbá ṣe máa sọ pé ẹni tí ò gbọ́ tẹnu ẹ̀gà ni ó sọ pé ẹ̀gà ń pàtó. Ó ní ọ̀rọ̀ Àríkẹ́ jẹ́ torí gbogbo àwọn tí wọ́n sọ pé ó pa àbí ó nà lóògùn yìí fúnra wọn ni wọ́n ń fi ọwọ́ ara wọn ṣera wọn. Àmọ́ nítorí tí wọ́n bá ti rojọ́ mọ́ lẹ́sẹ̀ pé òun sì ni ajé ọ̀rọ̀ yìí sí mọ́ lórí, so wọ́n á máa ní òun ni ó jẹ̀bi ni. Àmọ́ ká má dènà pẹnu, bí gbogbo wa ṣe mọ̀ pé sinimá yìí parí síbi tí Angel ti gbé Bọ̀sún wálé, tí Bọ̀sún sì jí ní àárín òru, tí ó ń wá ohun tí ò sọnù kiri, tí ó sì fi ṣe àgbákò tiẹ̀ níbi ohun tí ó ń wá kiri. Ǹjẹ́ gan ta ni Bọ̀sún? Kí ni ó ń wá nínú ẹrù Angel? Gbogbo eléyìí ni a máa retí ní apá kejì sinimá yìí. Kí ni ó gbẹ̀yìn Àríkẹ́? Ǹjẹ́ Bọ̀sún kú àbí kò kú? Kí ni ó sì ṣẹlẹ̀ sí Angel pẹ̀lú pé ojú mìíràn ti rí agbára rẹ̀? Gbogbo eléyìí ni a máa retí ní apá kejì sinimá yìí. Bákan náà, ẹ máa retí apá kejì sinimá yìí láàárín ọ̀sẹ̀ yìí sí ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dìgbà kan náà.